Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, etí tí ẹ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà, ẹ ò ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ìgbìyànjú tẹ̀ kan tún rèé o, bá a ṣe ń paná ìkan ní ìkan tún rúwé. Bẹ́ẹ̀ ni o. Ǹjẹ́ ẹ mọ̀ pé another set of agbésùmọ̀mí, another set of àwọn agbébọn míì, wọ́n tún ti balẹ̀ gàjà sí orílẹ̀-èdè Nàìjíríà? Hey! Hey! Ẹ jọ̀ọ́, ìgbà wo la fẹ́ bọ́ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí tó kàn ń wọlé Nàìjíríà anyhow? Èyí oúnjẹ wọn ò jẹ́ ó wọlé, èyí oúnjẹ wọn ò jẹ́ káwọn àgbẹ̀ lọ sóko, ṣùgbọ́n àwọn agbésùmọ̀mí lè wọlé wá sórílẹ̀-èdè Nàìjíríà. Ah! Gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sán ṣòkòtò wa gírí o. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn another set of agbébọn míì tó jẹ́ pé tí wọ́n gan tún lé, ṣe mọ̀ pé àwọn agbésùmọ̀mí ọ̀tọ̀ ló kọ́kọ́ wọlé bí kan bí ọdún tó lọ? Now another set of people mìíràn míì tún ti wọlé. Ṣé ọdọọdún ló ń release àwọn agbésùmọ̀mí? Pàápàá jùlọ, ó ṣe wá jẹ́ pé sórí ilẹ̀ Yorùbá, kí ló dé? Kí ló dé? Mi ò kúkú rí wọn bù. Ká ní ìjọba ti ṣiṣẹ́ ojúṣe tó tọ́ lórí àwọn tó kọ́kọ́ wọlé. Àwọn tó kọ́kọ́ wọlé gan, wọn ò tí ì rọ́nà eradicate wọn tán. Síbẹ̀ àwọn mìíràn tún wá ń yọ orí síta. Àwọn míì tún wá ń yọrí síta. Kí ló dé? A dẹ̀ ń sọ pé ẹ jẹ́ ká bọ́, ẹ jẹ́ ká bọ́, ẹ jẹ́ ká gbára wa lọ́wọ́ àwọn ará bíi. Nítorí bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, wọ́n fẹ́ take over gbogbo ilẹ̀ mọ́ wa lọ́wọ́ ni o. Gbogbo ọmọ Yorùbá, ẹ jí o, ẹ má sùn, nítorí ogun ti wọlé o. Ogun ti wọlé o. Kódà àwọn eléyìí tún yàtọ̀. Àwọn eléyìí tó ó ṣẹ̀ wọlé, wọ́n tún yàtọ̀. Orúkọ ọ̀gá wọn ní Dan Saadi. Ṣé mọ̀ pé àwọn ọ̀tọ̀ kan ni wọ́n kọ́kọ́ gba ilẹ̀ òkè ọya wọlé tí wọ́n ò tí ì rí kọ̀kọ́ ṣe sí. Now àwọn another set of people tí wọ́n pera wọn, tí ọ̀gá wọn jẹ́ Dan Saadi, àwọn ni wọ́n tún wọlé yìí. Ẹ̀yin ní ẹ̀rí. Ìgbà tá a ti sọ pé kò sétò ààbò, kò sétò ààbò, nígbà tí ètò ààbò mẹ́ẹ̀, báwo ni irúwà ògiri wa ò ṣe ní máa wọ orí ilẹ̀? Báwo ni irúwà ògiri wa ò ṣe ní máa wọlé sínú orílẹ̀-èdè bó ṣe wù wọ́n? Nígbà tó ti rí wípé Nàìjíríà mẹ́hẹ níbi ètò ààbò. Ẹ̀yin náà wo àwọn eléyìí tó tún ṣẹ̀ṣẹ̀ wọlé. Ẹ wò ó. Tá a bá máa tún fi rí bí oṣù mélòó sìn, àwọn wèrè ilé náà, wọ́n á ti máa pa lógún lógún, wọ́n á ti máa pa lọ́gbọ̀n lọ́gbọ̀n. Kí wá ní ìjọba wa rí ṣe sí? Ṣé bá a ṣe máa lajúlẹ̀ náà rèé tí wọ́n á máa rọ́ wọlé? Síbẹ̀síbẹ̀ a ò rí nǹkan kan ṣe sí. A ò rí nǹkan kan ṣe sí. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ á jí. Ìpa tó ń pa wá ti tó, ìpa tó ń pa wá ti tó. Ẹ má kọ̀ jẹ́ ká kọ̀ máa lajúlẹ̀ ká máa wò pé ẹ ó kù sọ́wọ́ àwọn ìjọba, ó kù sọ́wọ́ àwọn àgbààgbà. Ẹ jẹ́ ká wá gan alára gan ká dira, nítorí ṣe ráwọn eléyìí wọn ò ní ìrànlọ́wọ́ gidi fún Yorùbá Nation. Torí ẹ̀ la ṣe ń pariwo pé ẹ jẹ́ ká bọ́, ẹ jẹ́ ká gbára wa kó ní kálukú ó lè lálàáfíà. Náà a ò lè fẹ̀dọ̀ lórí òróòró. Bá a rán ọmọ ńṣẹ́ láago 8, a máa wò fẹ́fẹ́fẹ́fẹ́. Kí ló dé? Ìgbà tó jẹ́ pé ètò ààbò ti mẹ́hẹ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbà tó jẹ́ pé kò sí nǹkan tó jọ mọ́ ètò ààbò mọ́. Bàbá gan alára gan sìn kò ọkùnrin ò balẹ̀ mọ́ lórí ilé ẹ̀, tó bá tún lọ bí iṣẹ́ mẹ́wàá ni ó mọ̀ pélé, nítorí wípé ètò ààbò ti kúrò. Ṣórílẹ̀-èdè nìyẹn? Ṣé orílẹ̀-èdè nìyẹn? Orílẹ̀-èdè tó jẹ́ pé o ò lè ní ìfọ̀kànbalẹ̀ níbẹ̀. Orílẹ̀-èdè tó jẹ́ pé o ò lè fẹ̀dọ̀ lórí òró kó o sùn kọ́kàn ẹ balẹ̀. Torí ẹ̀ la ṣe sọ pé ẹ jẹ́ ká gba Yorùbá Nation wa, ẹ jẹ́ ká gba òmìnira wa. Nítorí mo mọ̀ pé tá a bá gba òmìnira wa, ó máa dẹ mùtúmùwà lára. Bẹ́ẹ̀ ni ó máa dẹ mùtúmùwà lára. Ṣe rí gbogbo àwọn ìwà ẹranko, ìwà wèrè yìí, gbogbo ẹ̀ pátápátá ni a máa eradicate. Gbogbo border tó jẹ́ pé wọ́n ti sọ kọ́kọ́rọ́ ẹ̀ nù, tó jẹ́ pé anybody can gbórí wọlé gbórí jáde anyhow, ó máa ní ètò. Bẹ́ẹ̀ náà ni táwọn agbésùmọ̀mí bá ń bọ̀, gbogbo àwọn Ọ̀gágun Nàìjíríà, gbogbo àwọn ọmọ ogun Nàìjíríà, wọn ò ní lè dá wọn dúró. Kí ló dé? Ìgbà tó jẹ́ pé ń tọ́ gbé sọ́wọ́ ju titi wọn lọ. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n nǹkan tí àwọn èèyàn sọ. Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe o, no going back. Bẹ́ẹ̀ ni ọ̀kan jẹ́ kó yé wa pé ọmọ Yorùbá, ẹ fi àdúrà pa iná ọ̀tẹ̀ tí àwọn ọ̀tá ń dá sílẹ̀ láàárín wa o, pé ìjọba wọn ti fẹ́ pín sí ọ̀nà gba. Ṣẹ́rí Republic of Yorùbá Nation òun la fẹ́ kó dẹ̀ wọlé wẹ́ẹ́rẹ́. Bẹ́ẹ̀ ni, nítorí orílẹ̀-èdè Yorùbá nìkan ni ọ̀nà àlàáfíà fún gbogbo họ́wùhọ́wù tó ń lọ ńlẹ̀ yìí. Ah, Yorùbá, ó ṣe jẹ́ pé àwa yìí ṣáwa dáre báyìí. Ẹ tún wo another set of people tó tún kó wọlé. Àwọn eléyìí tí wọ́n tún kó wọlé ń sìn, tó bá yá, wọ́n á tún máa mẹ́mìí àwọn ènìyàn lọ, tí ó dẹ̀ jẹ́ pé ìjọba ò tún ní rí nǹkan kan ṣe sí i. Orílẹ̀-èdè Yorùbá nìkan ṣoṣo lọ́nà àbáyọ sí gbogbo wàhálà yìí o. Bẹ́ẹ̀ ni, orílẹ̀-èdè Yorùbá nìkan ṣoṣo ni. Ẹ jẹ́ á gbára wa sílẹ̀, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á gbára wa. Èyí tá a wà lójú kan ti tó. Yorùbá Nation ló lè ṣe é. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún, nílé lóko lọ́nà lẹ́yìn odi. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fohùn kan papọ̀, nítorí pé ohùn kan la gbé ń ké, ohùn kan báyìí làlùkò ń fọ̀. Ẹ jẹ́ ká dìde ká pariwo pé Yorùbá Nation ti ṣetán láti gba òmìnira wa. Ẹ máa bá wa kọ sí comment section wípé Yorùbá Nation is what we want. Bẹ́ẹ̀ ni, òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó sí wa. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Èyí tá a ṣẹrú ti tó, èyí tó pa wá ń pakúpa ti tó. Ẹ jẹ́ ká gbára wa. Báwọn àgbààgbà bá kọ̀ bọ́n ò ṣe nǹkan, táwọn ọba, gbogbo àwọn kábíyèsí dẹ̀ ń wò, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè sọ̀rọ̀. Gbogbo ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká wà gọ́ kó ẹnu, ẹ jẹ́ ká dìde fún òmìnira wa. Bẹ́ẹ̀ ni o, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó jẹ́ pé ó láǹfààní àti kéde òmìnira yẹn, ìyẹn Yorùbá Nation yìí síta, ṣùgbọ́n lórí channel ó ń bẹ̀rù pé kọ́wọ́ má bọ̀ òun. Ìjọ́ wo la bá fẹ́ fi 20 ọdún pilẹ̀ wèrè? Ìgbà wo ló tó fẹ́ jàjà? Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún, nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa bó o kó lọ fà á. Ẹ wò ó, ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ fà á, ẹ fà á, ẹ jẹ́ kó di kíní mọ́ fà á já, ẹ bó o káàdì ẹ̀, ẹ jẹ́ kó lọ fà á. Ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàrá èèyàn pé Yorùbá Nation òun nìkan lọ́nà àbáyọ. La fi ń sọ pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ́ẹ̀ ṣe àtẹ́lẹ̀ ẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láwọn dé, òun láwọn dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.